Ẹ kú déédéé wòye o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Ìtàn kékeré kan mà ní mo fẹ́ sọ ọ nípa arákùnrin kan tó ń gbé òkè òkun. Mi ì mọ̀ bóyá London ni àbí Amẹ́ríkà àbí abroad ṣá ló ń gbé. Ó wá ní assistant kan ní Nàìjíríà tó máa ń bẹ̀ níṣẹ́ because ó máa ń kọ́lé ni. Gbogbo wọn tó bá fẹ́ ṣe ní Nàìjíríà, ọkùnrin ló máa bẹ̀. Ọkùnrin á dẹ̀ ṣe dáadáa, ó máa bá kọ́lé. Tọkùnrin yẹn bá ráyè, ẹni tó wà ní abroad yẹn, I think is a doctor, but ó ń ṣe real estate ní Nàìjíríà. Á lọ sílé, á lọ wo nǹkan tí ọkùnrin yẹn ṣe, assistant òun yẹn ṣe fún Nàìjíríà, á rí i pé ó ṣe dáadáa. So many years ni wọ́n ti wà lẹ́nu pé kán wà trustworthy sí each other, over 25 years. Ó máa bẹ arákùnrin yìí ṣe, gbogbo nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe. So wá dijọ́ kan, wá pinnu pé òun tiẹ̀ máa surprise assistant òun yìí o, but òun ò ní jẹ́ kó mọ̀. So wá ní pé kó lọ wá ilẹ̀ síbi tí ilẹ̀ da, tó mọ̀ pé òun á like láti máa gbé, pé because òun fẹ́ move wá sí Nàìjíríà ni, pé kó lọ wálẹ̀ yẹn fóun, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí í kọ́lé, kó ṣe specification lé yẹn, kó sọ iye tí lé yẹn máa cost. So ọkùnrin yẹn wá sọ fún assistant yẹn, wá sọ fún ọ̀rẹ́ kan ní Nàìjíríà pé, "Ah, ọ̀gá mi mà ní òun fẹ́ kọ́lé ńlá sí Nàìjíríà, pé kò ń bá òun wá bóun ṣe máa kọ́lé yẹn lé." Ọ̀rẹ́ wa advice ẹ̀ pé, "Ah ah, ṣé ìwọ fẹ́ ṣe ọmọ ọ̀dọ̀ kú ni? Gbogbo nǹkan tí màá bá bẹ̀ ni o máa ń ṣe, o tẹ̀ kí n cut back nínú ẹ̀, òun fowó kún gbogbo nǹkan tó bá ní kó ṣe. À, ṣé o máa sọ ẹgbẹ́ títí ayé ẹ̀ ni? Ó máa sọ fún nǹkan tí ó yẹ kó rà, tó bá ti jẹ́ iye báyìí, kó sọ fún pé iye báyìí ni, kí ìwọ náà lè gain ẹ̀. Bóyá pé sand ló fẹ́ rà àbí block àbí paint, ìwọ náà fowó kún, àbí kó lọ wá tó cheaper tó ń ṣe good grade. Tó yẹ pé sand tó yẹ pé good grade is 1,000, lọ ra èyí tó ń ṣe good grade, kó ṣe pé ní 1,000, kí wọ́n náà jẹ́ tiẹ̀ náà. Ó ṣáà lè ṣerú máa ikú. Bí assistant ṣe gbà sí ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu nìyẹn. So ṣàǹkọ́lé yẹn lọ. Tó bá ní kó ra good grade sand, á ra not good grade, ó fi ń kọ́lé. Tó bá ní kó ra block ní tí ò wọ́n rárá, tí kò dáa ló máa rà. Ó ṣàkọ́lé yẹn tán. Ilé yẹn tóbi, ó fine náà, wọ́n ti kùn dáadáa. Ọ̀dà tó fi tó rà náà kì í ṣe good grade ọ̀dà, àwọn local ọ̀dà yẹn ló rà. Ó ṣàkọ́lé ẹ̀. Man yẹn wá dé sí Nàìjíríà. So ọjọ́ tó máa sílé, man yẹn wá pè pé òun fẹ́ kó wà níbẹ̀. So ibi tó ti wá ń sílé, man yẹn wá ní òun appreciate gbogbo nǹkan tó ṣe fún òun látijọ́ yìí, pé kó má rò pé òun jẹ́ aláìmoore, pé kó wo eléyìí o, kó wo dáadáa, pé gift tó ń fẹ́ fún nìyẹn. Ah, bí assistant ṣe bó ṣe dorí kọlẹ̀ nìyẹn, because ó mọ̀ pé gbogbo nǹkan tó ń lò sílé yẹn kì í ṣe nǹkan tó dáa. Wá ní, ah, òun má ti ó wá sọ sínú pé òun má dẹ̀ ti fi ọwọ́ ara àwọn ṣera àwọn tẹ́ pé òun ti mọ̀ ni, òun ò ní gbọ́ advice tí ọ̀rẹ́ òun sọ fóun pé máa yóò dẹ̀ ṣe bí sóun rí o. Ó ṣáà ń rò sínú. So bó ṣe dorí kodò, ọ̀gá ẹ̀ wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, ṣé ní ò dùn sí ni? Ó ṣáà force rẹ̀ láti rẹ́ni. Ó nínú òun dùn sí sá, but nínú ara ẹ̀ ní ò dùn. Kí ni story kọ́ wa? Story kọ́ wa pé ẹni tó bá kọ́ níkà tó ṣe ìka ti wà nù òun náà ni. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù, because àmọ́ nǹkan tí Ọlọ́run àbí ẹ̀dá tó have in store for us. Ká má kánjú, ká má máa gbọ́ advice from àwọn tó máa ṣì wá lọ́nà, because 25 years ni man yìí ti wà faithful sọ́gẹ̀ until tí ọ̀rẹ́ yẹn wọnú ayé ẹ̀ tó dẹ̀ bà tiẹ̀ jẹ́. Ọlọ́run má jẹ́ ká ní ọ̀rẹ́ tó máa bà tiwa jẹ́, káwa náà má fi ọwọ́ ara wa bà ti ara wa jẹ́. Nǹkan tó bá ní ká ṣe ní ká ṣe. Ẹlòmíì, wọ́n á ní kó lọ ra nǹkan, á ti tètè débẹ̀, á máa ṣe ọwọ́ sí wọn lẹ́yìn pé kó fi 2,000 kún, kó fi 3,000 kún. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ìwà ẹ̀dá lọ́lọ́run ń wò tó fi ń dá wa ní ẹjọ́ àbí dá wa láre. Ẹ má jẹ́ ká ṣèkà, because àwọn tí wọ́n ń rán wa níṣẹ́ tó wà lókè òkun, kì í ṣe pé wọ́n ń ṣàwó lójú títì.
Ẹ yẹ ká ṣe nǹkan tó yẹ pé tí ẹlòmíì bá ṣe fún wa, ṣé inú wa máa dùn sí i? Ká má dẹ̀ gbàgbé pé Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. Ẹlòmíì á ní àmì ìdẹ̀mọ́mọ́ o. Ṣé wọ́n lè gbé ẹ lọ sórí mountain pé kó fò láti orí mountain tó ti mọ̀ pé ó máa kán lápá àbí ó máa kú? Èèyàn ní ṣe. Ẹni tó kọ́ níkà tó dẹ̀ ṣe ká ti wà nú òun náà nìyẹn. Kéèyàn kan wá sọ pé, "Ah, mo dẹ̀ regret láti ṣe nǹkan báyìí." Whatever you want to regret doing it, it's not worth doing at all in the first place. Kí Ọlọ́run ọba tó dá ọjọ́ òní kó kọ́ gbogbo wa mọ̀ ṣe o. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ìkà ò dáa o. Gbogbo nǹkan tá a bá ṣe láyè ni ó ní ẹ̀san. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n o. Kí Ọlọ́run kó dáàbò ẹ̀, kó dáàbò bò ẹ̀ bò wá o. Peace out. Ire o.